Ìtọ́ wá dùn mí ni wípé káwọn èèyàn wá kó àtàrí ilẹ̀ sínú irú mọ́sálásí bẹ́ẹ̀, àwọn juhalu al-murakkab, kẹ́nìkan sì máa fọkúnlé wọn lórí, kí wọ́n sì lè má gbé.
Pariwo ṣéwù.
Kí wọ́n sì lè má gbé. Eléyìí yà mí lẹ́nu púpọ̀ púpọ̀ yìí pé ṣé sáyìn mọ̀ kán wà ní Ògbómọ̀ṣọ́ tó báyìí ni?
Allah.
Ṣé wàá bùkù tí wọ́n fi ń rẹ́ wàhálà l'Ógbómọ̀ṣọ́ látara ẹnìkan yìí ṣọ́ wá dàbí? Nínú ẹ̀sìn tiwọn ni wọ́n ní kí wọ́n pa bàbá wa Mudirul Markaz Habibullah Habibul Malayin.
Nínú pátì tọ̀dọ̀ tiwọn.
Nínú Ìsìláàmù tọ̀dọ̀ tiwọn nù. Falakal hamd. Àwa ará àwọn jùwàyírá tiwa, àwọn kéékèèké inú wa, àwọn tí wọ́n ti jùmọ̀rọ̀ hílù ìdádíyà lọ. Kódà gan àwọn ìptìdáyé wa náà ti wá bọ́ social media. Tó bá jẹ́ pé lẹ́yìn náà lọ́wọ́ àbùkù tọ́lọ́wọ́n bá ń ṣe fónítọ̀hún kàfáwù. Torí pé gbogbo ẹni ọba ti ṣumí kímí, dandan ni kẹ́ ẹ fi èsì kéèsì gùnú ń dì í. Wọ́n wà nílọrin lónìí, nílé bàbá wa ìmáàmù ẹ́ ilé bàbá wa
Ìmáàmù Ìlọrin.
Ìmáàmù àgbà Ìlọrin Alimọ̀rìhù. Àwa bá àwọn àgbààgbà sínétọ̀ ńbẹ̀ tọ́jẹ́ tìlú Ìlọrin. Àtúnwá bá àwọn àfa kànrìnkànrìn ńbẹ̀. Àwọn ni wọ́n wá ń sọ wípé tọ̀ irú àdánwò tó kan Ògbómọ̀ṣọ́.
Kọ́lọ̀kọ́lọ̀ àwọn bẹ́ẹ̀.
Gbangba táwọn ti sọ. Wọ́n ní irú àdánwò tó kan Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọba ò ní jọ́ káwọn lù lọ. Àwọn ò tiẹ̀ lè ṣe mistake ẹ̀.
Allah.
Wọ́n láwọn ò lè ṣerú mistake yẹn láíláí. Kò lè wáyé ńlọrin táàkì àwọn òfìdé wọ́n sọ, wọ́n sì búra lé lórí. Wọ́n nítorí pé gbogbo ẹni táwọn ọba yẹn ní ìmáàmù ni làwọn tí máa ń mọ bó ṣe rí. Àwọn èyí lọ májòjì wá láti takọ́ wá jẹ ìmáàmù láwọn lórí táwọn ọmọ wẹ̀.
Allah.
Àṣẹ nínú tíra ta kà, èmi àti fọ́sínẹ́tì lọ́dọ̀ bàbá àgbà látún ní ṣe. Nínú tíra tòsí ń bí tíra ńlá, bàbá àgbà látún ní ṣe ní kò sí tíra kéékèèké. Kitabul Asmawi, Babul Imama, táwọn ní ìsá ìtàdá bil ìmáàmì, summa tabayyana laka annahu jahilun.
Tó bá ń kọ́sọ̀ ìmáàmù kan, lẹ́yìn ìgbà náà wá hàn sí ọ wípé ìmáàmù yìí aláìmọ̀kan ni.
Káfírun.
Ó sì tún hàn sí ọ wípé kèfèrí ni.
Majhuli àlì.
Tó tún wá hàn sí ọ wípé ọ̀dá àwọn ará ilé rẹ̀ mọ̀, ó tiẹ̀ níbi kan tó lè tọ́ka rẹ̀ sí pé wọ́n lé bí ni.
Ó ní bàtọ̀ láti sọ̀lá túkà.
Gbogbo ohun rẹ̀ tó ń kí lẹ́yìn rẹ̀, irun rẹ̀ ti bàjẹ́.
Wà wájà bá ti àlékàlẹ̀ àyàdà.
Allahu akbar. Ó sì pọn dandan fún ọkọ dá irun náà padà tó tún kí.
Kitabul Ashmawi ni o. Kitabul Ashmawi yẹn tíra ńlá ni o, torí pé lára Kitabul Ashmawi ni wọ́n ti yọ fíkìwù súnà o. Kitabul Ashmawi ló bí Muqaddimatul Isiyya li Jama'atil Ash'ariyya o. Kitabul Ashmawi ṣáájú àwọn tíra yẹn, àwọn tíra wọn ni wọ́n fi ṣe ṣẹ́ríwù rẹ̀. Ṣé àpé nílé kéwú àbá ti ń parí Durusul Awaliya, tíra fíkìwù míì tá a mú Ashmawi ni. Lẹ́yìn Ashmawi láàmú lálàrí tóun fi tàwíìdì ṣe introduction kó tó ṣẹ̀ṣẹ̀ bọ́ sí Bábùlà Ìbádà níbẹ̀. Àṣàwọn tíra yìí, àwọn àfáà àtàwọn ìmáàmù àtàwọn àfáà tí ọba ké wọn ilẹ̀kọ̀ọ́.
Allah.
Wọn ilẹ̀kọ̀ọ́ ọ̀rọ̀. Kitabul Ashmawi yẹn náà, báàbù síyàmù rẹ̀ kọ́ lọ kà dáadáa ní sẹ́ríù tí wọ́n ẹ̀rí pé wọ́n ọ̀ra ṣe sákù ni wọ́n gbé mọ́tìnù sí, wọ́n wá ṣe sẹ́ríù sísàlẹ̀. Káàfáà yẹn lọ ka àwọn sẹ́ríù sàlẹ̀ nínú báàbù síyàmù tí wọ́n ń sọ wípé a lè mú oṣù lẹ̀ kí Rọ̀mọ̀dánà tó dé.
Allah.
Sọmọ tí ó kà mẹ́rin.
A lè mú oṣù lẹ̀ kí Rọ̀mọ̀dánà tó dé. Àfáà yẹn wá mú nǹkan mẹ́ta wá tọ́yẹ́ pé sì ní ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe nígbà tí bàbá wa àgbà látún ní ṣe ń kà á fún wa wò kíyèsí wípé bọ́ bá dìkan yẹn ayé tọ́ bá yá àkókò òun ò tí ní ìdè táwọn ẹ̀rọ kan ó ti máa sọ fún wa wípé ìrun ọ̀la àkókò báyìí lẹ́ẹ̀kì.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó kálukú ní application yẹn lórí fóònù?
Tá a fi wo kíbílà gan bẹ lórí fóònù.
Àwọn application tá a fi ń wo kífìlà ń bẹ lórí fóònù.
Àwọn kàlẹ́ndà gbàlódé náà tún bẹ.
Àwọn kàlẹ́ndà ìgbàlódé náà tún bẹ tí wọ́n mú ọ̀rọ̀ àwẹ̀ kalẹ̀ tí sì ń ṣe déédéé.
Wọ́n ti mú déètì kalẹ̀.
Ọ̀rọ̀ mímọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, kì í sọ̀rọ̀ àìmọ̀kan.
Ọ̀rọ̀ mímọ̀ ni. Olúwa ẹlẹ́dàá wa ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí fún wa. Àdìsí tọ́rẹ̀ wa sì mú wa. Àdìsí tábúrò wa yìí sì mú wa olódò yìí. Ẹ àbí èyí tọ́lọ́dọ̀ yìí sì mú wa. Àdìsí tí ń sọ̀rọ̀ lórí wípé kàlífà méjì bí wọ́n bá yàn ń gbà kan náà kí wọ́n pa kan. Àdìsí yẹn ò sínú Sahihul Bukhari, kò sínú Sahihul Muslim, àdìsí dọ̀àìfù ni. Kọ́ lọ wo sílísílátù dọ̀àìfù Ìmáàmù Albani jísù ẹlẹ́kẹta rẹ̀.
Kò lè lé bá, kò lè yé.
Sílísílátù dọ̀àìfù Ìmáàmù Albani jísù 3.
Kò lè lé bá.
Àní fún ní nọ́mbà ni.
Kò lè.
Torí pé bọ́ọ̀lù ti fọ́ ọpọlọ rẹ̀.
Bọ́ọ̀lù ni wọ́n.
Ọkọ̀ ìjókòó ọ̀pọ̀ kalẹ̀ kàkàdà ó kóru gbẹjọ́ àbí ọmọ àkókò bọ́ọ̀lù dáadáa. Ẹlẹ́ẹ̀kejì nínú rẹ̀, kò lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí kan láti sọ pé wọ́n pa mùsùlùmí kan. Ojú táwọn tẹ́rọ́rìsì fi ń wo mùsùlùmí lágbàáyé ń bẹ lára wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ sùn t'Amẹ́ríkà fi ń kàn wá. Ẹ̀sìn tí wọ́n sì máa jẹ́ pípa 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 pípa. Ẹyọ ẹ̀mí kan ṣoṣo lànàbí gbangba tó wà láyé. Ẹyọ ẹ̀mí kan ṣoṣo ní lọ́tọ̀ wà ànábì bọ́ nígbà tó wà láyé. Ẹ̀mí kan ṣoṣo tó sì tọ́ wà ànábì bọ́ iná ni Abdullahi ibn Ubay, bàbá rẹ̀ Ubayy náà kọ́ ni Abdullahi ibn Ubay ibn Salul. Nígbà tí wọ́n lọ sí Gatiwasu Ud tí ń lérí pé tí ń káàkiri ìlú ìgbè mi ni màá fọwọ́ ara mi pànábì. Ẹyọ kan ṣoṣo tó sì wá nù. Ànábì ò sì fọwọ́ ara rẹ̀ pa. Èṣì ni. Torí pé ńlọ́fà wà mọ́ rọ̀ mẹ́ta isi rọ̀ mẹ́ta wà lákínà lá àrọ̀ mọ́ tafsiri Qurtubi. Àbí káàfà àti ẹ̀kọ́ sì tafsiri méjì fún wa.
Ọpọlọ rẹ̀ ò gbé.
Tafsiri méjì péré.
Àbí kó tiẹ̀ mú àyà Kùránì wá nínú Al-Qur'an tó máa bá kí ẹ̀ wá tí ó sì ṣe sẹ́rí rẹ̀.
Tó bá kí ẹ kò mọ àyà kankan wá.
Ọpọlọ rò gbé.
Ìtọ́ wá dùn mí ni wípé káwọn èèyàn wá kó àtàrí ilẹ̀ sínú irú mọ́sálásí bẹ́ẹ̀, àwọn ìjòhálù al-murakkab, kẹ́nìkan sì máa fọkúnlé wọn lórí kí wọ́n sì lè má gbé.
Wọ́n tún wá máa pariwo ṣéwù.
Kí wọ́n sì lè má gbé. Eléyìí yà mí lẹ́nu púpọ̀ púpọ̀ yìí pé ṣé sáìmọ̀ kan wà ní Ògbómọ̀ṣọ́ tó báyìí?
Allah.
Kò sáìmọ̀ kan l'Ógbómọ̀ṣọ́, mímọ̀ ni wọ́n tẹ̀lẹ̀ ìlú yìí. Àbí inú mi ń dádùn nígbà tí Fortunate ń sọ̀rọ̀ bílá adìlá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kó ti àyà Qur'an, wọ́n kó ti àdìsí bàbá wa Nawawi, arúgbó àwọn àdìsí tá à ń ká wọn ọmọ wa láwọn àdìsí ńláńlá tí ń bẹ nínú rẹ̀. Wọ́n wá ń tú àdìsí kọ̀ọ̀kan lẹ́rẹ̀ wọ́n lẹ́rẹ̀ wọ́n. Wọ́n pe àlìfáàsù yẹn jáde, wọ́n sì mú mánà rẹ̀ jáde, wọ́n ṣe mánà alákòópọ̀. Ìwọ náà tiẹ̀ wí kankan. Ẹlẹ́ẹ̀kejì, mà farku bayna al-khutuba wal-wahsu wal-irshad.
Kí ni ìyàtọ̀ tó wà láàrin kútúbà àti wáàsí àti ìtọ́ka?
Bákan náà, ànàsíhà.
Ìkìlọ̀.
Ìkìlọ̀. Ó ní bí wọ́n ṣe é ṣe gbogbo méjèèjì, àfáà yóò kọ́ nípa ìṣáàrù ni.
Òdùn lè kéwú.
Òdúró kan lè kéwù ni.
À ń pè ilmu kan ní ilmu ìṣáì. Ìmọ̀ ní bí wọ́n ṣe kọ̀ọ̀kan.
Mánu wọ̀ lọ́jọ́ Mánu
Ó ń kálukú ló ní àgbékalẹ̀ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí bàbá wa Mudirul Markazi ti tòní.
Adámọ̀
Adámọ̀lá ayé àtàbí wọ́n ṣe ṣàlàyé rẹ̀ fún wa. Bá a bá gbélé yìí sórí àga, ipe kọ́kọ́rọ̀, ó ṣe ìṣáàrù, kọ́kọ́ awẹ́ méjì péré, àbí sàtáà mẹ́ta péré, alifarku bayna al-khutuba wal-wahs.
Kò lè dábọ̀.
Bàbí alifarku bayna al-khutuba wa nasiha, alifarku bayna al-khutuba wal-khitaba. Kódà bóyá làáfà àti ẹ̀lẹ́mọ̀ nǹkan tí wọ́n ń pè ní khitiba.
Kò lè má gbọ́.
Ipe ó lè mọ́ yàtọ̀ láàrin khitibatu àti kútubatu. Al-khutubatu bilhahu almarfu aw bilha aw bilha
Bilha'i al-kasra.
Bóyá lọ́fẹ̀ẹ́ mọ̀ yàtọ̀ láàrin khitibatu àti kútubà.
Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ kò yé.
Eléyìí kó tìjú bá wa gbogbo àwọn àfà nílé Ògbómọ̀ṣọ́.
Ó gọ́tì.
Gbogbo àwọn fàtáwà tí ò ní dẹ̀líl níjọ́ wọ́n sì ń sọ̀rọ̀ yìí. Àbùrọ̀ṣídìí yìí náà ní níjọ́ kẹta òkú bàbá wa Àṣàfá. Èmi mo ṣe lẹ́kṣọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí ìgbà tí mo ti rí láwùlì màfúsì ni níjọ́ náà, mo ń sọ fún wọn pé àdánwò ń bọ̀ o.
Níjọ́ náà.
Àdánwò ń bọ̀ o. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ ìmáàmù tẹ́ ẹ bá yàn. Ẹ dá ọ̀rọ̀ ìmáàmù padà lọ sọ́dọ̀ àwọn ẹni tó ní mímọ̀. Ẹ má gbé gbọ̀dọ̀ àwọn olówó.
Bẹ́ẹ̀ ni.
Nítorí bá bó ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá dọ̀rọ̀ àwọn onímọ̀, ẹ fà àwọn onímọ̀ lẹ̀ jẹ́ wọn òṣìṣẹ́ wọn. Níjọ́ tá a bá nídìí owó á pè yín. Ṣùgbọ́n fẹ́ tó sáfù àfà, ó tún fẹ́ tó sáfù olówó, mọ̀nàbí kí wọ́n pè ọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kí ní ṣàwọn olówó wa táwọn sọ pé àwọn jẹ gàba lórí àwọn àfà lẹ́yìn àwọn àfà tó bá sọra wọn ló ń jẹ wọn?
Wọ́n sọ wọn dẹrú owó.
Tí wọ́n sọra wọn jẹ owó. Bí kí wọ́n ti sin bẹ́ẹ̀ ni pé ẹ dá ẹ̀tọ́ fẹ́lẹ̀ tọ́, ẹ dá ìmọ̀ padà sípìlẹ̀, ìmọ̀ lọ́là díínì, ìmọ̀ ló ní àdínì, Western education ògbé.
Bẹ́ẹ̀ ni o.
First ìmọ̀ lọ́dà díínì,
Western education ò gbé.
Kò sí translation láyé àti translation tí wọ́n bá ṣe fún Kùránì láyé tó lè dàbí kọ́ ka tẹ̀fsírì pẹ̀lú kíni, pẹ̀lú Lárúbáwá.
Lágbára rẹ̀ ọgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́.
Ọgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ kò sí. Gbogbo àwọn translation tó jẹ́ ti tẹ̀fsír pátá kò lè kún bí ìgbà kọ́ ka kíni, kọ́ ka Lárúbáwá rẹ̀.
Ló máa ń kébo ẹ̀gán kò lè yé mi.
Kò lè yé. Kódà kó translate rẹ̀ sí Yorùbá yóò tún jábọ́, yóò jábọ́ lẹ̀, torí pé èdè tẹ́ ẹ bá fẹ́ tú sédè, àwọn tí yóò jábọ́ ń bí ọ̀pọ̀ yóò jábọ́. Ẹ̀kọ́dà ẹ̀ fọ́sílẹ̀tì náà kọ́ ni máa sọ̀rọ̀ ń jó ní ibi tọ̀ kí ni èbó yí pé ẹkúlé tí a mọ̀ yí pé àwa sì ní lọ́dọ̀ tiwa, ẹkúlé èdè wa ni. Ẹ wá fẹ́ Kí wá lè bo rẹ̀ ọ̀dà mo ò lè rí ádà wa báwa ṣe kíra wa nù, ó lè mú translation wa fún láyé kọ́kọ́ rẹ̀ tì, torí pé èbó ìkíra wọn kúlé.
Ọ̀yá, kí lè bo ẹ̀? Wàlà yahalifunna in aradna illa al-husna.
Irú wọn àwọn sọ pé nǹkan táwọn fi sọ pé káwọn yẹn ìmáàmù rẹ̀ ìtàwọn gbà lérò ni láti ṣe dáadáa fún yín, káwọn western education wọnú Islam kó tún lè bá a lajú sí.
Wallahu yashhadu innahum lakadhibun.
Ká ń sọ fún wa pé western education ni ọ̀la Islam lójú, Islam tó ti lajú kí western education tó dé.
Bẹ́ẹ̀ni.
Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ummiyun, aláìmọ̀ọ́kọ́ òpè ní.
Lànàbí
Olúwa ẹlẹ́dàá wa gan tó pè é bẹ́ẹ̀. Ọ sọ pé wọ́n tó ọmọ nǹkan kan yìí, la ya'lam, ọmọ nǹkan kan, ọmọ kọ ọmọ ká, innaka ummiyun, aláìmọ̀ọ́kọ́ mọ̀ọ́kà ni ọ. Ẹ wá wò bó ṣe nàjà. Bánàbí bá tún wá ń sọ èdè Lárúbáwá tọ́lọ́wọ́n bá tún fi kẹ́ wọn lu wọn, àwọn tó gbọ́ Lárúbáwá wọ́n tún ṣẹ̀ṣẹ̀ máa béèrè yìí pé kí ni ìtumọ̀ eléyìí, torí pé ó gbé oko oko kòró ni wọ́n ti tọ́jú rẹ̀, ó wá gbọ́ èdè yẹn lágbọ́yé. Ó fi hàn yí pé wọ́n tó bá fẹ́ translate èdè kan sédè kan, ó gbọ́dọ̀ gbọ́ èdè tiẹ̀ gangan lágbọ́yé. Ọ̀ tí kọ́kọ́ gbédè tiẹ̀ adẹ́tẹ̀ rẹ̀ rẹ̀ pa ó ní wọn bóun fèyí sí èyí tó fojú ọwọ́ rẹ̀, ó ti rọ́wọ́ kó tó ti rọ́wọ́ kó ó ti gbọ́ Yorùbá ọ̀hún náà tó tẹ̀sẹ̀ bẹsẹ̀.
Wallahu yashhadu innahum lakazibun.
Orí lẹ sọ pé wọ́n ṣe wá o, nígbà wọ́n sọ̀rọ̀ wọn lórí làwọn ṣe wá o, wàláhì innahum lakadibun, onírọ́ pátápátá ni wọ́n. Wọ́n pa irọ́.
La taqum fihi abada.
Ẹ̀kọ́ tí wọ́n fẹ́ lọ́nbẹ̀ ní pé irú mọ́sálásí tá a sọ yí pé yóò ní nǹkan mẹ́rin nínú. Àkọ́kọ́, tẹ̀síwìbù, dìrárá, mọ́sálásí ìnira ni.
Dìrárá.
Kúfúrọ mọ́sálásí tí ń sọ ní ibi kèfèrí ni.
وتفريقا بين المؤمنين.
Tafriqan bayna al-mu'minin. Mọ́sálásí tó ṣòpin àwọn mùsùlùmí sí méjì. Tó jẹ́ pé
وإرصادا لمن حارب الله ورسوله من قبل.
Mọ́sálásí tó gbógun ti ọ̀tá, tó gbógun ti Ọlọ́run, tó gbógun tó ṣiṣẹ́ rẹ̀ ni. Àwọn mọ́sálásí tí nǹkan márààrún yìí bá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
لا تكن فيه أبدا.
Má bá wọn dó kírun bẹ̀ láìláì fúnra Ọlọ́run ọba lọ́sọ̀ọ́. Àyà Kùránì kan bẹ́lẹ́rì o. Ìbìrì rẹ lè wá máa sọ yí pé kì í ṣe sábàbù nùsùlù rẹ̀ ni kò tún mọ kéwù.
Lódò.
Sọ̀rọ̀ pé àwọn ṣe istikhara ọ̀rọ̀ táyà ọ̀rọ̀ kan lù fọ́rọ̀ kan.
Tó yìí sí dídí ara wọn.
Níjọ́ tó ti ka ìsìrátọ̀ lẹ̀dínà anamta àléyìn gẹ́rì mọ̀gbùdúbí àléyìn wàlàdọ̀ọ̀lì, ó ń ṣe àmì ìwọ́n bẹnu Yahudi àti Nasara tó ìtorí rẹ̀ sọ̀kalẹ̀ ni. Àbí Suratul Baqara kan ọ̀ ìjọ wọn sàrọ̀ Bákàrà iná làákà lórí irun súrà tó le jù táwọn máa ń sá fún ìní tàbá tí àdá ìjọ tá a bá kà ẹnìkan lọ́lọ́wọ́ bá ṣépè fún àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ tí wọ́n bá di mùsùlùmí lónìí, tí wọ́n sọ pé nítorí baba ńlá baba àwọn làwọn fi ní wọ́n fi sọ̀kalẹ̀ ní wọ́n fi ní ìkàlẹ̀.
A máa kà lọ náà ni.
Àmọ̀ kà náà ni. Àwọn àyà mi inú Al-Qur'ani tá a bá ń kà èpè ní wọn mú wá, ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run bá ti sọ fún wa pé mọ̀ kọ́ra àfàmì kitabillah, ọ̀kan tó dá ń bẹ̀ o, ọ̀kan tó dá ń bẹ̀ o, ọ̀sàmọ̀gbà aládá torí kọ́rọ̀ Ọlọ́run ọba ló sọ, torí pé wọ́n rìpọ́tì ni.
لا تكن فيه أبدا.
Ọlọ́run ní má kírun, Ọlọ́run ní má kírun mọ́sálásí bẹ́ẹ̀, má kírun bẹ́ẹ̀.
لمسجد أسس على تقوى من أول يوم أحق أن تقوم فيه.
Ó tún dá lámùlẹ̀ kọ́sàmù padà. Làmọ́síjì dún kìí ṣe lámùlẹ̀ járe, làmọ́síjì dín ní ọ̀jẹ̀ tó bá jẹ́ lámùlẹ̀ járe. Làmọ́síjì dún mọ́ fọ́ Ọlọ́run ọba mi búra, mọ́sálásí kan ní.
أسس على تقوى.
Mọ́sálásí tó kírun bẹ́ẹ̀ ni mọ́sálásí tí wọ́n bá dálẹ̀ nítorí ayọ̀ Ọlọ́run ọba.
من أول يوم أحق أن تقوم فيه.
Látàyè bàbá wa aláwùyé táwa bá.
الله.
Dáyé bàbá àṣàfà.
من أول يوم أحق أن تقوم فيه.
Awálù tiwa nu èyí táwa bá nu, àwọn tó bá tún jù wá lọ wọ́n tún sọ ìmáàmù mi.
من أول يوم أحق أن تقوم فيه.
Àwọn mọ́sálásí ló yẹ kó kírun bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Anwarul Islam. Gẹ́gẹ́ bí mọ́sálásí wa
من أول يوم أحق أن تقوم فيه.
Gẹ́gẹ́ bí mọ́sálásí wa Ansaru
من أول يوم أحق أن تقوم فيه.
Gẹ́gẹ́ bí mọ́sálásí wa Nuruddin.
لمسجد أسس على تقوى.
Àwọn mọ́sálásí tó bá rí pé wọ́n dálẹ̀ torí ìpayọ̀ Ọlọ́run ọba.
من أول يوم أحق أن تقوم فيه.
Eléyìí ló dáa jù kémi àti ẹ lọ kírun bẹ́ẹ̀. Ìwọ tó kírun bẹ́ẹ̀.
فيه رجال يحبون أن يتطهروا.
Mọ́sálásí ẹ ọdẹ àwọn mọ́sálásí tó ṣe pé ibẹ̀ wọ́n ti nífẹ̀ẹ́ ara wọn.
Tó ti máa bá àwọn èèyàn kàrìnkàrìn bẹ́ẹ̀.
Ọba àwọn èèyàn kàrìnkàrìn ọba àwọn ààrẹ ń bẹ̀.
Bí àwọn ààrẹ, àwọn aṣojú àwọn mufti.
Ọba bàbá mufti ń bẹ̀. Ọba bàbá mukadam lè wà yìí.
فيه رجال يحبون أن يتطهروا.
Tọ́jẹ́ pé ìfẹ́ pàdé mọ́sálásí yẹn, ìfẹ́ tọ́lọ́mọ bá fi ní kẹ́ ẹ fi máa tó sáfù lẹ́ẹ̀fi tó sáfù.
فيه رجال.
Tọ́ ọba bára rẹ láàrin àwọn eléyìí tẹ́ ẹ bá jọ tò fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ìpínlẹ̀ ìdánmọ̀ sẹ́ fúnra yín bẹ́ẹ̀ bá ṣe bá jago lórí ibú. Wọ́n tó pẹ̀yìn náà wá sóde yìí, ẹ̀ ní jèrè, àwa alájẹrìí yín tí yín máa bàjẹ́ ni. Èyí tẹ́ gbárọ̀ wá náà lẹ́ gbárọ̀ lọ.
Allah.
Subhanallah. Mọ́sálásí tó ṣe yí pé ọ̀kan nínú wa ṣaláìsí, sàmà àtàṣe yìí nìkan ilà hasan, àwọn ẹnìkan sì ń jubilate, wọn lọ́kàn náà tá àwọn lọ. Wọn lọ́kàn náà tá àwọn lọ. Àbí bí èèyàn kan bá lọ ṣẹ̀mí irú àwa yìí náà ní ìṣiṣẹ́ wọn ní sọ pé torí àṣàṣì ìlú lọ́pa wá.